Nítorí Ekweremadu, Ọbásanjọ́ kọ lẹ́tà sí wọn ní London. Nítorí igbákejì olórí ilé-ìgbìmọ̀ asòfin ilé wa tẹ́lẹ̀, Olóyè Ike Ekweremadu, tó há sílùú òyìnbó lórí ẹ̀sùn ṣíṣòwò ẹ̀yà ara èèyàn, ààrẹ orílẹ̀-èdè yìí nígbà kan, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ti kọ lẹ́tà pàtàkì kan sí àwọn aláṣẹ kóòtù ilẹ̀ òkèèrè Old Bailey, níbi tí igbákejì olórí ilé-ìgbìmọ̀ yìí náà wà, wípé kí wọ́n jọ̀wọ́, kí wọ́n ṣíjú àánú wo ọkùnrin náà pẹ̀lú ẹ̀sùn ìwà ṣíṣòwò ẹ̀yà ara èèyàn tí wọ́n fi kàn án. Olóyè Ekweremadu pẹ̀lú ìyàwó rẹ̀, abilékọ Beatrice Ekweremadu, ni wọ́n jọ ń jẹ́jọ́ ẹ̀sùn ìwà ọ̀daràn pé wọ́n dọ́gbọ́n mú ọmọkùnrin kan lọ sókè òkun láti lọ́ọ́ yọ kíndìnrín rẹ̀ láti fi rọ́pò ti ọmọ wọn, omidan Sonia, tó ń gbé lórílẹ̀‐èdè England, tó ní àrùn kíndìnrín. Nínú lẹ́tà olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ọ̀hún, èyí tó kọ sí akọ̀wé ilé-ẹjọ́ náà, ló ti sọ pé kí àwọn aláṣẹ ìjọba ilẹ̀ náà ṣíjú àánú wo Ekweremadu, kí wọ́n sì fi ohun tó ṣe náà fà á létí, nítorí ọkùnrin náà ti mọ̀ pé ohun tí òun ṣe náà kì í ṣe ohun tó dára rárá. Ó ti lé dáadáa lọ́dún kan báyìí tí aṣòfin ilé wa náà pẹ̀lú ìyàwó rẹ̀ àti dókítà wọn, ìyẹn Dókítà Ọbátá, ti ń jẹ́jọ́ ẹ̀sùn ìwà ọ̀daràn náà, ṣùgbọ́n láìpẹ́ yìí ní ilé-ẹjọ́ dá wọn lẹ́bi pé wọ́n jẹ̀bi gbogbo ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n. Pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ yìí, ilé-ẹjọ́ ọ̀hún ti sọ pé ọjọ́ 5 oṣù karùn-ún ọdún yìí ni wọn yóò ṣe ìdájọ́ wọn. Ọbásanjọ́ ní, mo mọ̀ dáadáa pé ohun tí wọ́n ṣe kò dáa, tí kò sì yẹ rárá kí wọ́n fààyè gba ẹni tí wọ́n bá mú lórí ẹ̀, pàápàá jùlọ níbi tí ọ̀làjú dé yìí. Ṣùgbọ́n nítorí ìbáṣepọ̀ tó dáa tẹ́lẹ̀ tó ti wà láàrin orílẹ̀-èdè méjèèjì, tí ó sì tún jẹ́ pé Ekweremadu tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí ọ̀kan lára àwọn sẹ́nẹ́tọ̀ Nàìjíríà ni, mo ń fi àkókò yìí rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn aláṣẹ kóòtù yìí pé kí wọ́n ṣíjú àánú wo aṣòfin yìí, kí wọ́n fi èyí fà á létí, pàápàá jùlọ kí wọ́n ro ti ọmọ wọn tó nílò ìtọ́jú gidi gan báyìí, kí wọ́n dín ìjìyà rẹ̀ kù. Bẹ́ẹ̀ ni Olúṣẹ́gun Ọbásanjọ́ sọ. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún Aláròye Online Television.